Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, àṣírí tú o, àṣírí ti tú. Àṣírí bí àwọn bandits bí wọ́n ṣe máa ń rí epo ń dà sí ọ̀kadà wọn, torí pé láti ìgbà tí wọ́n ti ń gbésùmọ̀ wá, tí wọ́n ń lu ọ̀kadà rẹpẹtẹ, ni mo máa ń wò pé ńbo làwọn aráabí, ńbo ni wọ́n ti ń ra epo? Ṣé wọ́n fi keg ń gbépo fún wọn ni àbí báwo ni tí ìjọba ò dẹ̀ rí wọn mú? Àṣé ìjọba fún ara wọn gan ń gbé tanker epo lọ ń bá wọn nínú igbó ni. Àṣé ìjọba gan fún ara wọn ló ń supply àwọn agbésùmọ̀mí yìí ní tanker epo. Ẹ̀yin náà rí tanker epo lẹ̀ ń wò yìí o, tí wọ́n gbé wá fún àwọn agbésùmọ̀mí nínú igbó. Tọ́ba ó lè jẹ́ bí ọjọ́ bíi 5, ó lè jẹ́ 20 days àbí 30 days lepo inú ẹ̀ tó máa tán. Tó bá tún tán, wọ́n á tún gbé e, wọ́n á tún gbé míì wá. Depot wọn lẹ̀ ń wò yìí o. Ẹ̀yin náà ẹ wo epo inú ọ̀kadà. Ńgbà tó ń da sí tán, wọ́n tún fi hàn wá wípé ó kún lẹ́bẹ́lẹ́bẹ́ o. Gbogbo ìlú tó bá ti ń rí, kẹ́ máa gbára dìde wọn, àwọn tó ń bọ̀ o. Ẹ̀yin náà ẹ wo bó ṣe ń depo, ẹ wo bó ṣe ń depo lépo tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ káàárọ̀ oòjíire ò lè rà, wọn ò lè, ọlọ́kadà ò lè dára full tank sínú ọ̀kadà wọn mọ́, onímọ́tò go ò lè dára full tank sínú mọ́tò wọn. Òun lẹ̀ ń wò tí bandit fi keg ńlá ń dà yìí o. Ẹ̀yin èèyàn wa, ṣe ti rí i pé àwọn olóṣèlú yìí wọ́n ń ṣe bẹbẹ gan-an ni? Ṣe rí i pé wọ́n ń ṣe bẹbẹ dóònà? Mo rí, ó dẹ̀ yé mi yékéyéké. Ohun tí wọ́n ń ṣe ó yé mi o. Kò ì pẹ́ ń sìn ní Tinubu tó ní kí àwọn sójà máa lọ sí Kwara State, pé kó máa lọ láàárọ̀ aláàárọ̀ yìí. Láàárọ̀ aláàárọ̀ yìí wọ́n tún pààyàn ní Kwara yẹn o. Láàárọ̀ aláàárọ̀ yìí wọ́n tún pààyàn ní Kwara o. Àná òde yìí la gbọ́ pé
Ní Katsina, wọ́n tún ṣe another peace deal.
pẹ̀lú àwọn bandits again. Lẹ́yìn eléyìí tẹ́ ti rí, wọ́n tún tù míì ṣe again. Ṣe ti ráyé o? Tanker epo lẹ tún wò yìí o. Tanker epo lẹ tún wò yìí tí wọ́n tún gbé fáwọn agbésùmọ̀mí o, láti tún wá máa gbésùmọ̀ wá. Gbogbo ẹ̀yin ilẹ̀ káàárọ̀ oòjíire tí bandit ò tí ì dé, ẹ máa gbáradì o. Epo ni wọ́n ń dà sọ́kadà yìí o. Ẹgbẹẹgbẹ̀rún ọ̀kadà wọn tí wọ́n ń lò, depot wọn lẹ̀ ń wò yìí o. Ṣẹ́yìn náà ti rí i pé àwọn olóṣèlú yìí, ikú burúkú ló gbọ́dọ̀ gbẹ̀yìn wọn. Ikú burúkú ni gbogbo wọn gbọ́dọ̀ kú. Ṣẹ́yìn náà ti rí láwọn olóṣèlú eléyìí tó ń ṣaburú nù wọn ni o, tí wọ́n ń hùwà ìbàjẹ́ yìí, tí wọ́n ń ṣe gbogbo nǹkan tá à ń wò yìí, ikú burúkú ni gbogbo wọn máa kú o. Ṣẹ́yìn náà ti rí, ẹ̀yin èèyàn mi? Ṣé ẹ ti rí epo wọn nígboro? Àwọn èèyàn ò répo, wọn ò répo, wọn ti ẹ̀rọ owó tó lọ fi ra po ngan kọra epo gan, wọn ò rówó ẹ̀ kọra pé wọ́n fẹ́ lépo àbí wọ́n fẹ́ repo. Òun rèé o, lọ́fẹ̀ẹ́ lófò rèé o. Ẹ̀rí keg tó fi ń gbọ́n látinú tanker. Ọlọ́run ló mọ iye oṣù tẹ́lẹ̀ máa lò kó tó di pé ó tán. Àṣírí tú o. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò, ẹ bá mi share program yìí o. Ẹ bá mi share fídíò yìí kó dọ́wọ́ àwọn ìjọba wa, kí wọ́n lè mọ̀ wípé àwọn bandit fúnra wọn, wọ́n ti fún ara wọn ṣe fídíò jáde o, pé ká lè rí iṣẹ́ tí àwọn olóṣèlú wa ń ṣe é fún wọn, ká lè mọ̀ pé àwọn gangan ló ń sponsor wọn. Ẹ bá wa share ẹ o, kó dọ́dọ̀ àwọn olóṣèlú o, báwọn bandit ti pàrokò ránṣẹ́ o. Wọ́n ti jẹ́ ká mọ̀ pé àwọn ló wà nídìí insecurity tó wà ní Nàìjíríà o. Ẹ bá mi share ètò yìí o. Ẹ bá mi share fídíò yìí kó dọ́wọ́ gbogbo ọmọ káàárọ̀ oòjíire lágbàáyé, kí wọ́n lè rí irú wàhálà àti ìdààmú táwọn èèyàn wa ń kojú o, kí wọ́n lè rí wàhálà àti ìdààmú tí ìjọba Nàìjíríà tí wọ́n dà sí agbada àwọn ènìyàn o. Àwọn bandit rèé o. Ẹ̀yin èèyàn wa, ẹ dákun, ẹ bá mi share fídíò yìí kó go viral. Ẹ bá mi share ẹ̀ kó go viral. Ẹ̀yin ọmọ aládé, ẹ share program yìí kó go viral. Ẹ bá wa share ẹ̀. Àwọn bandit ti fi léde ọ̀nà tí wọ́n gbà ń gbépo sí ọ̀kadà wọn tí wọ́n fi tú gbogbo ìlú bíi 30 ká ní Kwara State, tí wọ́n tún ṣe ń continue láti máa tú epo rèé o. Tanker rèé o. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi dá sí o. Ẹ̀yin náà ẹ fi comment yín sí sábẹ́ comment section o, nǹkan tẹ́yin náà bá rí sí Fídíò yìí, ẹ bá fi sábẹ́ comment section. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àwọn olóṣèlú wa, wọn ò ní kú ikú tó dára.
Dan Allah nan kuna ta noma haba da.
You dey find real Yoruba gist, culture, truth and vibes. Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.